Ilé wo náà kọ́ fóun? Where is freedom? Ó nílé tó jẹ́ pé gbà tí wọ́n ń kọ́ fóun, òun wá ń ṣàdúrà pé gbogbo àwọn tó ń kọ́lé fóun, Ọlọ́run bá tí wọ́n da nǹkan kan rán pé ilé wo nílé ẹ̀. Pásítọ̀, bóyá pásítọ̀ kan fọ̀rọ̀ yẹn ṣeré, ẹ wò gbà tó ti mọ́rọ̀ yẹn sọ́wọ́ láti ìgbà tán ti ń kọ́lé lọ́wọ́, ó wá sọ̀rọ̀ yẹn mọ́rọ̀ ní ìsìn sọ yẹ kó sọ̀rọ̀ yẹn ní ìsìn. Ọ̀rọ̀ yẹn wà nú ẹ̀ ni, ṣùgbọ́n ó rí i pé òun ò ní àǹfààní láti express ẹ̀, ó dẹ̀ ń bànú jẹ́ ní ó fi ṣẹ̀ṣẹ̀ sọ nígbà tó sọ yẹn. So Muyideen gan wora rẹ̀ bíi pé ibi tó ń wà yẹn, òun ṣàtìpó ni, torí pé ibi tílé yẹn wà náà, inú ọgbà church ní gbogbo àwọn ilé pátápátá yẹn náà wà. Kódà sí tí èsì ti Muyideen, is it an obligatory sọ̀rọ̀ yẹn ni kí wọ́n lọ church yẹn ni? Tí wọ́n bá ràn wọ́n lọ́wọ́, tó bá yẹ pé wọn kò lè sẹ́gbẹ̀ẹ́ church, wọ́n lè lọ bòmí, wọ́n lè mọ̀ wá jọ́sìn church yẹn náà. Gbogbo àwọn tó fún wọn lówó tán fi ràn wọ́n yẹn lọ́wọ́, gbogbo wọn kọ́ ni Kìrìsìtẹ́nì náà. Mùsùlùmí bẹ́nu wọn, ẹni tí ò nígbàgbọ́ nù mùsùlùmí, tí ò nígbàgbọ́ nù Kìrìsìtẹ́nì wà nù wọn náà.
Ẹlẹ́sìn ìṣẹ̀ǹbáyé ń bẹ́nu wọn.
Ẹlẹ́sìn ìṣẹ̀ǹbáyé ń bẹ nínú wọn. Okay, now, ṣé ọ̀ràn yẹn wá ni kó lọ sí church? Pásítọ̀ sọ fún mi pé ó máa ń jí wá láti wá fọ church, láti wá sí dáadáa, láti wá tọ́dọ̀ àwọn ṣe. Muyideen ní wọ́n pàṣẹ fóun póun gbọ́dọ̀ máa tún ṣe. Sẹ́ni kó ti yàtọ̀ síra wọn? Sẹ́ni kó yàtọ̀? Ìyẹn ni wọ́n pàṣẹ fóun. Pásítọ̀ ló kàn wá máa ṣe pẹ̀lú ìdùnnú ni. Bóyá ó lè má jẹ́ pásítọ̀ ló pàṣẹ, èbí mi náà láwọn èèyàn lẹ́yìn tán jẹ́ ọmọọṣẹ́ mi, bóyá nìkan nínú wọn ló kàn pàṣẹ fún ẹni ẹbẹ́ yẹn tí pásítọ̀ mọ̀ sí, tó ń kàn rí pé ó ń wá ṣe. Ṣé bí kó tó di pé pásítọ̀ nà, ṣé bí mo rá àwọn ọmọ kéékèèké tó wà níbẹ̀ tí wọ́n kọ́kọ́ na Muyideen, tí wọ́n tiẹ̀ tó pásítọ̀ gan? Àwọn ọmọ kéékèèké tó wà níbẹ̀ ló kọ́kọ́ na Muyideen. Pásítọ̀ sọ pé àwọn ò tiẹ̀ mọ̀ pé wọ́n ti nà káwọn tó dé.
Bẹ́ẹ̀ ni, ó sọ nínú fídíò yìí.
Wọ́n láwọn ò mọ̀. Bọ̀bọ́ yẹn sọ pé wọ́n ti na òun kí pásítọ̀ tó dé, pé pásítọ̀ náà tún wá na òun. Ẹ ti ẹ̀já ká ti pásítọ̀ ọ̀tọ̀ ni, ewu ní tàwọn kéékèèké náà tí wọ́n ń na Muyideen. Ètò mú àwọn kéékèèké yẹn gbọ́wọ́ sókè na ọmọ 40 years. Ẹ jẹ́ á wo ipò tọmọ 40 years yẹn wà ń bẹ̀. Ipò ridicule, ipò humiliation, ipò tí òpilẹ̀ dáa. Ẹ dákun, bí tí wọ́n ti mú Muyideen wá, èèyàn lè wà rúbi ọwọ́ àkọ́ mọ́ mu ti tẹ́lẹ̀, ó lè wà bí ọmọ mu sìgá.
Kò possible, sir.
Ó lè wà bẹ́ẹ̀ kọ́ mọ́mọ́ ta tẹ́tẹ́ ta nǹkan kan. Ìgbà tẹ́ ti mú sọ́dọ̀ yín yẹn, iṣẹ́ ni, kì í sọ̀rọ̀ lọ dá ní tó lọ sí yẹn. Kò dáràn láti ta tẹ́tẹ́, kò dáràn láti mutí. Àwa la dáràn ká wá bá a ṣe gbà lọ́wọ́ rẹ̀ pẹ̀lú ọgbọ́n.
Tó fún ní Rehabilitation.
Yes, ká rehabilitate ẹ̀ with prayer, with support, with love, with love, not with humiliation, not with ridicule, not with àwọn nǹkan tí ò tọ́ sí, not with insult and bringing down of dignity. Ẹni tí ó ń sọ fún mi pé òun ò lọ máa sùn títì, ó pé òun àà ṣe bí èèyàn ni, bí ò tiẹ̀ ní làákàyè, ṣé kò mọ̀ pé ẹ̀fọn ó jẹun níta yàtọ̀ sínú ilé ni? Beating nìkan kọ́ ni problem. Àwọn tó attach mọ́ beating yẹn pọ̀. Kán má ná gan, kó mọ̀ wò pé àṣìmí wá ìyàwó àbọ̀kọ ni, tó bá tún ti sọ̀rọ̀ báyìí, wọ́n ó bù mí ni. How does my wife have edge on everything over me? Does that mean I don't have any brain? Am I that useless?
Tó wọ́n ṣọkùnrin ni.
Am I that stupid? Am I not a man? Tó dẹ̀ ráwọn yòókù tí wọ́n wà bẹ́ẹ̀ tí wọ́n níyàwó, tó rí bí ìyàwó wọn àtọkọ ti ń ṣe.
Tó ń ṣe ń ṣe tí ò bá ṣàlówó lọ́wọ́ lẹ́jẹ̀ lọ́rùn.
How do you expect him to feel? And ọ̀rọ̀ ṣẹlẹ̀, àwa gba kí ṣọ́ọ̀bù lọ́wọ́ ọkọ, a gba kí ilé lọ́wọ́ ọkọ, àwa kò léyàwó lọ́wọ́. Ṣé bá a ti rẹ̀ ti sọ pé a ti kọ́ fún, a ti bùn, ẹ jẹ́ ó ṣe bó bá ṣe fẹ́ ṣe. Advice ló kù tọmọ 40 years need. Advice ló kù. Bẹ́ẹ̀ ṣe wá kó léyàwó lọ́wọ́ òun, wọ́n wá ń béèrè owó lọ́wọ́ tí òun rówó tó ń fi jẹun. Ìyàwó wa ní òun fẹ́ repo sí generator. Owó tó wà lọ rẹ̀ yóò fi repo sí generator, ọkọ̀ ìbá máa jẹun.
Ṣọ́ọ̀pù tó jẹ́ pé ọkọ la sì kọ́ fún ìyàwó, tó jẹ́ pé gbà tó rí pé pásítọ̀ ń gba owó fún bọ̀bọ́ yẹn ni ló wù ú, wá ní ìgbésí ayé rẹ̀ wù òun. Kí ni ìgbésí ayé rẹ̀ tó ti rí tẹ́lẹ̀? Sọ́mọ̀ rí ń gbòòrò ni, sọ́mọ̀ ìgbésí ayé tí ń gbé ni. Wá ní ìgbésí ayé rẹ̀ wù òun. Ọ̀dà ọkọ rẹ̀ ń lọ báyìí, sọ tẹ̀lé lọ, ó lóun ò ní tẹ̀lé lọ.
Ẹkún.
Court, ẹ dẹ̀ lọ registry, ẹ lọ ṣe court wedding ní registry, ó dẹ̀ lóò ní tẹ̀lé lọ. Kémi bọ́ sọ̀rọ̀, kémi bọ́ bá sọ̀rọ̀, kò dúró ni. Then the worst part of it is that ó yá, lie prostrate, ẹ̀mẹ́gbà wá, ìyàwó dẹ̀ dùn bẹ́ẹ̀, wọ́n dẹ̀ nọkọ in the presence of the wife, in the presence ìyàwó wà nínú shop Lójú ẹ̀ ní now, in her presence.
Lójú ìyàwó ẹ̀. Then ló ti gbàbọ̀dé fọ́kọ ẹ̀.
In her presence. Bọ̀bọ̀ yẹn ò kì í sọkọ ẹ̀, because I asked the woman pé, jọ, kí ló wù ọ́ lára ilé yìí? Kí ló wù ọ́? Kí ló fẹ́ lára ẹ̀? Ní tó dáa jù ibi tí pásítọ̀ ti ṣe kù ni pé, ah, téèyàn bá bọ̀bọ́ yẹn dẹ̀ pa òwe, òun náà tún pòwe. Irú oore tó ṣe yẹn, ilé tí ọkọ̀ fún wọn kọ́kọ́ sí jìnnàjìnnà, kó mọ́ wà níbi tó wà. Fìrí ní iye ẹkùn tá a bá ń ríra wa lójoojúmọ́, àní jọra wa lójú. Fìrí ní iye ẹkùn. Nígbà tó ti fún iṣẹ́ rẹ̀ yẹn, kó mọ̀ ṣe protocol rẹ̀. Ọ̀nà yẹn kọ́ ni pé gbogbo èèyàn téèyàn bá ràn lọ́wọ́ bọ́ sábẹ́ èèyàn. It's not a must. Let him go, let him go, let him enjoy what you give him. You can be checking on him lẹ́kọ̀ọ̀kan pé kò sí pé kí ni wọ́n wà ní àyíká yín náà. Let them go. Even if they don't come to your church, let them go to the church they wish to. If they don't come to they don't talk about say Christ Christian mọ́, that's their problem. Àwọn míì tó pọ̀, àwa gbọ́dọ̀ bring pastor down, a gbọ́dọ̀ bring it down. Gbogbo ọ̀rọ̀ yẹn, wọ́n ti kó òkú tó pọ̀, ṣùgbọ́n kì í sáwọn náà, kì í sáwọn náà o. Gbogbo ẹni tí ń kíyàn pé máa wulẹ̀, máa wulẹ̀, ẹni tí pé kíyàn máa wulẹ̀ ń wà nú àwọn tó fèsò sójú ọ̀nà. Ó kàn jẹ́ pé social media is too dogmatic. So social media is èṣù ní tí a lè avoid na fi ń lò. Tẹ́lómi bá sọ̀rọ̀ sí lórí social media báyìí, tẹ́ bá jókòó àbẹ́ padà wo ẹni yẹn, bí kẹ́ má lo social media mọ́ láéláé. Bẹ́ẹ̀ ṣe ń discuss nísìn, ẹlòmíì ẹ fẹ́ mú máa yẹn wálẹ̀ ni, wọ́n á máa bá yín jà ní. Wọn fẹ́ mọ̀ pé ó lè gba advice tí ò tún ní jẹ́ kírú ẹ̀ ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú nínú discussion yìí. Ẹ ti dọ̀tá ènìyàn, bíi pé mo dá church lẹ̀, bíi pé mo dá mosque lẹ̀, bíi pé iṣẹ́ tí ẹgbẹẹgbẹ̀rún èèyàn ò lè dá ṣe téèyàn kan ṣe, bíi pé kan dì kan lọ́wọ́, bíi pé ẹ̀yin tẹ́ ẹ̀ ṣiṣẹ́ nǹkan, bíi pé kan bínú ẹ̀ ní. Everybody ní máa bínú wọn tó bá ti ń sọ̀tọ̀ gbogbo everybody ní èsì wọn máa gbé Jésù wá, tí wọ́n máa gbé gbogbo ẹ̀ wáyé, bíi pé Jésù gan-an wà ní níta sí. Extremism wa, bá a ṣe máa pe àwọn èèyàn Ọlọ́run, bá a ṣe àwọn tí máa ń sọ̀rọ̀ àǹdí wọn lọ́pọ̀lọpọ̀ gbà ni wọ́n máa ń dá ọ̀pọ̀lọpọ̀ ọ̀ràn sí wọn lọ́rùn. Àwọn ni máa ń múyàwó míì fi ọkọ rẹ̀ lẹ́nu ilé tí ó sàn ké mọ́ lórí, tí ó lọ́ mọ́ kúnlẹ̀ gbóúnjẹ fún alàgbà ní ṣọ́ọ̀ṣì wọn. Kò lè kúnlẹ̀ fọ́kọ o, ṣùgbọ́n yóò kúnlẹ̀ fún pásítọ̀. Mo gbà ládùúgbà.